Kútọ́nù. Ẹ wo títì bó ṣe lọ. Ẹ wòran. Ẹ wo títì bó ṣe lọ. Bó ṣe dàbí Amẹ́ríkà, Kútọ́nù like America. Nàìjíríà ṣẹ́ni báyé yìí ti bàjẹ́. Ayé yìí ti bàjẹ́ o. Ẹ lè dìde láéláé. Kì í ṣèpè. Ẹ wo gbogbo ìlú, ẹ wo Kòtònú tí ò tó wà rárá rárá. Ẹ wo bó ṣe rí. Ẹ wo bí ìlú ṣe lọ. Ẹ bó ṣe tẹ́rẹ̀rẹ́. Bó ṣe mọ́ lọ bí Amẹ́ríkà. Ẹ wo Iron Lady rẹ̀, Kútọ́nù láwà.
Ìlú ibi àwọn bá ànábì wa, ànábì ilẹ̀ Yorùbá, ànádà ọmọ ṣe kátàbí àwa bá òdodo ni ànábì wa.
Kútọ́nù láwà o. Ìyá mi, ìyá Ọbásanjọ́ lélẹ̀. Ìyá Ọbásanjọ́.
Màmá tíá, màmá tíá.
Kútọ́nù làwa wà látàná, làwa ti wà ní Kútọ́nù o. Àwa bá bàbá wa ṣe bá wa tó bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ yẹn, bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn o. Ẹ wò, ẹ wò, ẹ wo títì.
Ilé ò lọ látàná.
Látàná.
Láti àná, fóònù wa ó ti wà ní 101%. Ó tún kọjá iye tó yẹ kó charge. Ibi tí ìlú dáadé, atẹ́gùn rẹ̀ gan fẹ́ sí yàn bẹ́ẹ̀ dé Nàìjíríà, gbogbo a máa gbóná ni. A máa gbóná ni.
Tó tún lo chájà, tó lo chájà.
Ẹ wò ó. Kútọ́nù rèé. Òun nìyá wa. Ìyá mi, ìyá Jagun lélẹ̀. Ìyá ya Jagun.
Màmá wa ni.
Kútọ́nù la wà yìí. Ìyá mi, wọ́n ní Kútọ́nù lẹ́wà yàbí.
Ìyá ilẹ̀ Yorùbá.
Kí láá ṣe Kútọ́nù báyìí?
Ó ṣà.
Àmì, kí lẹ rí nípa Yorùbá Nation báyìí? Àmín o, àmín. No going back. Ẹgbẹ́, no going back ni o. Yorùbá Nation, àwa dúró tán o. A dúró tán, we are moving, moving forward, no going back. Nǹkan tó sọ yẹn, bẹ́ẹ̀ ṣe bó ṣe jẹ́ lọ́rẹ̀ sọ yẹn o. Bó ṣe jẹ́ ni, bó ṣe máa jẹ́ nìyẹn. Ọlọ́run á mú wa délẹ̀ lérí o. Àwọn bọ̀dá wa kan náà lájọ wà bí náà. Bọ̀dá mi Bíọ́lá, ẹ káàbọ̀ sí ìlú Kútọ̀nù. Kútọ̀nù la wà yìí o, àjọ rìnrìn yẹn ni. Ẹ ṣe bí nítorí Yorùbá Nation náà lẹ́yìn náà ṣe wá sí. Ah, kí lẹ wá rò sí Yorùbá Nation báyìí? Ah, lágbára Ọlọ́run, ó máa bọ̀ sí i. Lágbára Elédùmarè, a máa délẹ̀ lérí ni. Jésù tún bẹ tẹ̀mí ẹ̀ wá. Yorùbá Nation, àwa tá à ń dúró lórí platform tá a kàn ń rojọ́, ẹ jẹ́ ká sì máa ṣe awareness wa jáde. Ẹ jẹ́ ká máa jáde. Most people wọn ò tí ì believe pé Yorùbá Nation ṣì exist. Ṣùgbọ́n tá a bá ń jáde, tá à ń ṣe awareness, wọ́n máa mọ̀ wípé Yorùbá Nation ṣì wà. Ẹ jẹ́ ká máa jáde. No going back ni o. No going back, Yorùbá Nation. No going back, Yorùbá Nation. Àjọ wa ń bí ni o. Àjọ wa ń bí ni. Yorùbá wù mí. Ẹ no going back.
Ẹ̀yọ́ ọmọ yẹmi, mo kí dédé wẹ́. Èsì wàhálà, a máa pàdé láyọ̀. No going back.
Àjọ wa ń bí ni, no going back. Kútọ́nù ni ìlú olómìnira, ìlú tó fine dáadáa.
Tọ́lá wà yìí, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Ayé Nàìjíríà ti bàjẹ́ ráúráú.
Nígbà tá fi 10,000 gba 7,000.
Ẹ ibi tó wọ yín wọ́ọ̀sì dé. Owó Nàìjíríà ó ti bàjẹ́.
Ẹ bẹ̀rẹ̀ Ọlọ́run o, Ọlọ́run àlákàyè.
Àṣẹ, àṣẹ. Àwọn tájọ wà bí náà.
Tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà wò, tó yẹ kó rí bẹ́ẹ̀. ₦10,000 nípa 7K nígbà yìí, ẹgbẹ́ Nàìjíríà ti pọ̀ sí.
Ó wọ́ọ̀sì gan o.
Ẹ jí lójú oorun, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí lójú oorun. Àsìkò ti tó, ilé ti yá, ẹ jẹ́ ká relé, ẹ jẹ́ ká relé o. Wá Nàìjíríà Kò lè ṣe kankan fún wa, scam ní ìyá ní o.
Ilé là ń lọ. Ìyá Kẹ́ ẹ lè mọ̀ dáadáa, àwọn MTN ibẹ̀ lélẹ̀, àwọn MTN ní Kútọ́nù lélẹ̀.
Ìyá ní o. Lọ́gbẹ̀ẹ́ àwọn káàkiri MTN jẹ́ káàkiri o, àwọn lè káàkiri ni o.
Ọ̀nkà Ẹ a fẹ́ a ní láti gba káàdì, à ń gba SIM, òun lẹ fi mọ̀. Kútọ́nù ẹ̀, Kútọ́nù ṣe bó ṣe fẹ́ lọ. Ìlú olómìnira, ẹ wo bó ṣe lọ. Ẹ wo bó ṣe mọ́ lọ. Tẹ́bà ẹ jẹ́ ń gbé fún kẹ́ ẹ rí dáadáa. Gbogbo nǹkan tẹ̀ ń wò yẹn.
Light ló lọ bẹ́ẹ̀. Ẹ bá dé bí àfi bí Amẹ́ríkà lálẹ́ gbàtà dé lánàá. Iná tàn lọ ní gbogbo everywhere. Tá a ti fojú rí iná ládùúgbò tí wọ́n ti lé lóṣù 6 ní Nàìjíríà. Ó ti lé 6 months tá a ti fojú rí iná. Tó bá mú wá just for 15 minutes, ó tún ti gbé lọ. Àríná iná wà ń bí throughout ni. Ó wà ń bí níṣẹ́ rí tẹ́lẹ̀ rí plane number yẹn tó ń ṣe yẹ̀yẹ́ o. Sọ̀rọ̀ ilé iṣẹ́ ti rí sọ̀rọ̀ làwà ní o. Kò méyọ̀ lẹ́ ń wò yìí. Àjọ wà bí.